Hallelujah. Ògo ni fún Ọlọ́run fún ojúmọ́ tí òní tí ó mọ́ bá wa láyọ̀ àti àlàáfíà. Kí Ọlọ́run ògo kó ṣe ayé rẹ lógo. Láàárọ̀ yìí, ó yẹ ká sọ̀rọ̀ nípa ajogún òfo. Lórúkọ Jésù, ò ní jẹ́ ajogún òfo. Nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 29, Proverbs chapter 11 verse 29, gbọ́ bó ṣe sọ: ẹni tí ó bá yọ ilé ara rẹ̀ lé ẹnu yóò jogún òfo. Aṣiwèrè ni yóò máa ṣe ìránṣẹ́ fún ọlọ́gbọ́n àyà. Ẹni tó bá yọ ilé ara rẹ̀ lẹ́nu yóò jogún òfo. Mo gbà á ládùúgbà, mo sì súré fún ọ pé ò ní jogún òfo. Ǹjẹ́ ọ̀rọ̀ báwọn èèyàn kan bẹ tí wọ́n ń yọ ilé ara wọn lẹ́nu? Ọ̀nà wo lèèyàn gbà fi yọ ilé ara rẹ̀ lẹ́nu? Jẹ́ àkíyèsí bí ọ̀nà mẹ́ta tàbí mẹ́rin kan. Ọ̀nà àkọ́kọ́, òun náà ni nípa àwọn ẹlòmíín bẹ́ẹ̀, wọ́n dá ìjà sílẹ̀ láàrin àwọn ọmọ tọ́lọ́run fún wọn nítorí pé wọ́n fẹ́ràn ọ̀kan jù kan lọ. Àwọn ọmọ yẹn wá di ọ̀tá ara wọn. Ó ṣeéṣe kó jẹ́ pé èyí tán fẹ́, èyí tí wọ́n fẹ́ràn ni ó jẹ́ èyí tí ó fún wọn ní ọjọ́ ọ̀la, ni ó tọ́ tí ó tọ́jú wọn lọ́jọ́ ọ̀la. Nípa dídá ìjà sílẹ̀ láàrin àwọn ọmọ, àwọn ọmọ ó di pé wọ́n di ọ̀tá ara wọn, ilé wọn yóò bá dòfo. Mo ní lórúkọ Jésù, gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí, ò ní yọlé ara rẹ lẹ́nu. Àwọn míín sì tún yọlé ara wọn lẹ́nu lọ́nà wo? Jẹ́ àtúnkè sọ́nà kejì, nípa àmúkúmu, nípa ìjẹkújẹ, nípa fífi ara wọn ṣe ìṣekúṣe. Wọ́n ti ń yọ ilé ara wọn lẹ́nu. Àwọn yẹn wọ́n jogún òfo níkẹyìn ni. Dákun, ohun tó ń bá ń jẹ táyé ń sọ pé má jẹ yìí mọ́, òye tó ń mu táyé ń sọ pé wọ́n mú yìí, èyí tó ń ṣe táyé ń sọ pé má ṣe bẹ́ẹ̀ mọ́, tètè jáwọ́. Bí Bíbélì ṣe ń sọ làwọn èèyàn náà sọ lẹ́gbẹ̀ẹ́ rẹ, má yọ ilé ara rẹ lẹ́nu. Nǹkan kẹta táwọn èèyàn ṣe tí wọ́n fi yọ ilé ara wọn lẹ́nu, òun náà ni pé wọ́n á máa mú àwọn tó jẹ́ pé yóò tọ́jú wọn lọ́jọ́ ọ̀la, wọ́n sì máa sọ̀rọ̀ burúkú sí wọn. Àwọn tó ń sọ̀rọ̀ sí, àwọn tó ń wú òdì sí, ó mọ̀ bóyá àwọn gangan ni wọ́n tọ́jú ilé rẹ̀ lọ́la. Bíbélì sọ wípé ẹ tó bá yọ ilé ara rẹ̀ lẹ́nu yóò jogún òfo. Bọ́ọ̀ máa ti ń yọ àwọn yẹn lẹ́nu, àwọn tó ń yọ lẹ́nu, ó lè ṣe é sí kọjá pé àwọn Ọlọ́run fẹ́ lò fún ilé rẹ̀ lọ́la. Ọ̀nà kẹrin táwọn ẹlòmíì tún fi ń yọ ilé ara wọn lẹ́nu, òun náà ni pé wọ́n ná ìnákúnà, ìnákúnà. Gbogbo tó yẹ kí wọ́n fi ṣe rere, wọ́n ti ná ní ìnákúnà. Nígbà tó bá dọjú alẹ́, ilé wọn á dòfo, wọn á mọ̀fo. Ò ní jogún òfo, ò sì ní mọ̀fo. Dákun, ohunkóhun tí Ọlọ́run bá fi fún ọ, lò bó ṣe tọ́, ná bó ṣe yẹ, lò ara rẹ bó ṣe yẹ, tọ́jú àwọn ọmọ. Má bá àwọn èèyàn tí wọ́n bẹ lágbègbè rẹ jà, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé nípa ṣíṣe bẹ́ẹ̀ ó ń yọrí ara rẹ lẹ́nu. Díjú kò gbàdúrà, kéèké Ọlọ́run níbi tó wà kó tó jáde, sọ wípé Olúwa, má ṣe mí ní ọ̀tá ọjọ́ ọ̀la mi, torí pé àwọn ẹlòmíín bẹ tó yẹ pé àwọn gangan lọ̀tá ọjọ́ ọ̀la wọn. Olúwa o, ẹ má ṣe mí ní ọ̀tá ọjọ́ ọ̀la mi. Sọ́dàdúrà bẹ́ẹ̀: Olúwa, má ṣe mí ní ọ̀tá ọjọ́ ọ̀la mi, má ṣe mí ní ọ̀tá, má jẹ́ ń jẹ́ ọ̀tá fún ara mi fún ọjọ́ ọ̀la mi. Jésù Olúwa wa. Tó sọ fún Ọlọ́run, bàbá, ẹ kọ́ mi níwà rere wò, torí pé Ọlọ́run nìkan ní kọ́yàn níwà o. Olúwa, kọ́ mi ní ìwà rere wò. Ó yá, sọ́dàdúrà bẹ́ẹ̀: Olúwa, kọ́ mi ní ìwà rere wò. Olúwa, kọ́ mi ní ìwà rere wò, kọ́ mi ní ìwà rere wò. Ní orúkọ Jésù Olúwa wa. Fọwọ́ di orí rẹ mú kó sọ pé Olúwa o, ẹ má jẹ́ jogún òfo láyé. Ó yá, sọ́dàdúrà: Olúwa, mi ìfẹ́ wà nínú àwọn ajogún òfo, ẹ má jẹ́ jogún òfo láyé. Orí mi ò mọ́ gbàbọ̀dé òfo níkẹyìn ọjọ́ ayé. Jésù Olúwa wa. Mo súre fún ọ bó ṣe lọ wípé gbogbo agbára tí ń yọlé ẹni lẹ́nu, gbogbo agbára tí ń yọ ayé ẹni lẹ́nu, gbogbo agbára tí máa jẹ́ kí ilé ẹni kó di tí ó dàrú lọ́jọ́ ọ̀la, lórúkọ Jésù, kó dágbére fún ọ. Àánú Ọlọ́run kọ́rọ̀ gbà yí ọ ká. Ò ní jogún òfo, ò ní mòfo. Àánú Ọlọ́run yóò sì dúró tì ọ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Ire o.
Ìdálẹ́.